Kí ọ̀kàkà ọba gbẹ́gbẹ́ ní sọ́lẹ̀ ládì pèrègèdè ọ̀pá kòrògbò tí yá kí ẹ bá ọ̀nà ọba ńlá tó lọ kọrin kéṣe. Dádì, oṣó òkú dọ̀làrè lórí ayé mi, àjẹ́ òkú dọ̀làrè lórí ayé mi, torí pé wọ́n ló dá mi, Ọlọ́run o.
Amen.
Ọ̀yá, orí.
Torí pé ṣe àánú ìdúró. Torí pé ṣe àánú ìdúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú ìdúró. Torí pé ṣe àánú ìdúró. Torí pé ṣe àánú ìdúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú ìdúró. Wá sáré, wá sáré, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìfẹ́, àjù méjì lọ, àjù mẹ́ta lọ, wá sáré, wá sáré wá, Ọlọ́run ìfẹ́, àjù méjì lọ, àjù mẹ́ta lọ, wá sáré wá, wá sáré wá, Ọlọ́run ìfẹ́, àjù méjì lọ, Ènìyàn ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Ènìyàn ní Olúwa o, oore rẹ̀.
Ènìyàn ní Olúwa, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ẹnìkan gbàdúrà fún wa.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa, bá sì fẹ́ bẹ̀rẹ̀ láti wọnú ẹ̀kọ́ Olúwa. Olúwa jẹ́ kó ẹ̀kọ́ Olúwa jẹ́ kó yé wa.
Àmín.
Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ ní àwọn Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Ẹ yá tó pàtẹ́wọ́ bàbá mi. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Amen.
Amen.
Ibo la kà ní ẹsẹ̀ bí ẹsẹ̀ ibo la kà ní ìtọ̀lọ̀ ta lè rántí nínú ìwé òwe? Ẹsẹ̀ ni mo béèrè, orí kẹta ni ẹsẹ̀ wo la dé? Sọ àti sọ nípa fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n sì tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Ẹsẹ̀ kẹfà la dé. Ní ẹni ìtọ́ ìta sí kẹ́yìn, a rí pé lórí fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, mọ́ sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Ìtọ́sọ́fà wípé mọ́mọ́ jẹ́ ìtọ́jẹ́ pé ó ṣe gbogbo nípa èrò ara rẹ̀ nìkan àbí nípa ìfẹ́ ara rẹ̀, ṣùgbọ́n nípa ìfẹ́ Ọlọ́run. So ẹsẹ̀ kẹfà sọ wípé mọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì mọ́ tọ́ ipa ọ̀nà rẹ. So èmi àti ẹ̀yin, a gbọ́dọ̀ mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà wa. Tá a bá sọ pé ká mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà wa, èyí tá à ń sọ ní wípé kí ni ohun gbogbo tá a bá ṣe, ká mọ fi Ọlọ́run ṣe àkọ́kọ́, ká mọ kékeré Ọlọ́run lórí gbogbo tí a bá ṣe. Àyíká tá a bá ṣe lè, Ọlọ́run yóò mọ ṣáájú wa nínú ìrìn àjò wa gbogbo. Ìyẹn jẹ́ number one. Ìtọ́jẹ́ number two, á lè pé yóò mọ kọ́ wa, yóò sì mọ tọ́ wa, yóò mọ sọ fún wa kí ló tó yẹ ká ṣe àti ohun tó yẹ ká ṣe. Tá a bá sì lè ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti béèrè lọ́wọ́ wa pé ká ṣe, eléyìí yóò mọ jẹ́ kí a mọ jẹ́ alágbára ní ojoojúmọ́ nínú Ọlọ́run. Amen.
Amen.
So láti jẹ́ alágbára nínú Ọlọ́run, ọgbọ́dọ̀ jẹ́ ẹni tó ń fi gbogbo ìrìn àjò rẹ lé Ọlọ́run lọ́wọ́. Ọgbọ́dọ̀ mọ̀ wípé ipòkípò tó bá bára rẹ, kò sí èyí tó sì ẹ̀yìn ta ni o, Ọlọ́run. Ọkàn yóò sì níbí báyìí. Amen.
Amen.
Ibi yòókù kò ti bára rẹ, ohun yòókù kò lè mọ tí kò lè ṣẹlẹ̀ sọ, ọgbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run sì kí ni o, ọ wà níbẹ̀. Kìí ṣe pé Ọlọ́run sùn, kìí ṣe pé Ọlọ́run lọ rìn àjò kankan. So ibikíbi yòówù kò ti bára rẹ, ohun yòówù kò ṣẹlẹ̀ sí ọ, ọgbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run sì kí ni o, ọ wà níbẹ̀. Ọlọ́run mọ̀ sí tó ṣẹlẹ̀ sí ọ. So fún ìdí èyí, ọgbọ́dọ̀ mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ohun gbogbo yòówù kò lè mọ̀ là kọjá. Ohun yòówù kò lè mọ̀ ṣẹlẹ̀ sí ọ, ọgbọ́dọ̀ mọ̀ sí kí ni, ọgbọ́dọ̀ mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí wọ́n bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ipò tó wà àti àwọn ìlàkọjá tó ń là kọjá, ohun tó tún kù ọkù náà ní pé kí ni, kọ́ á máa béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀ lórí gbogbo tí ọ̀là kọjá àbí ibi tó bá ti bára rẹ̀. Mọ̀ ní wípé Ọlọ́run nìkan ló ṣe kí ni, ló ń wá ojú rere rẹ̀. Ọlọ́run nìkan ló ń wá àánú rẹ̀. Ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló ń béèrè fún ní gbogbo wa. Nítorí pé òun nìkan ṣoṣo lẹni tó ní ọ̀nà àbáyọ sí ohun gbogbo. Òun nìkan ṣoṣo lẹni tí ó ní ipá àti agbára láti ràn ènìyàn lọ́wọ́ lọ sí ibi gíga. Òun nìkan ṣoṣo lẹni tó ní ipá àti agbára láti mọ múyàn ṣàṣeyọrí ohun rere ayọ̀. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́lòmíràn mọ́. Èyí tí ìtọ́jú ẹni tó sọ pé wọ́n sì tẹ̀ sí ọgbọ́n ìmọ̀ àti òye ti ara rẹ̀. Èmi á tó fi kún wípé nígbà tó tẹ̀ sí ọgbọ́n àti ìmọ̀ àti òye ti ara rẹ̀, wọ́n sì tẹ̀ sí ọgbọ́n ìmọ̀ àti òye títí ènìyàn. Èyí lè gbà onímọ̀ gba ìmọ̀ gbọ́ ìmọ̀ ènìyàn, ṣùgbọ́n kó tó lọ́wọ́ mọ̀ wá sì ṣe, kọ́kọ́ gbé ìyẹ̀wò dáradára náà, kó lọ síwájú Ọlọ́run, kó béèrè kí ni èrò Ọlọ́run nípa ìmọ̀ràn náà. Èyí ni ó jẹ́ kí ọmọ ìgbésẹ̀ jẹ́ kó gbé. Tó bá yẹ pé ọtọ́ láti tó bá yẹ pé ọtọ́ láti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ràn tẹ̀lé yẹn gbà ó gbé. Tí ó bá tọ́, ó sì kí ni, ó fọ̀rọ̀ lẹ̀, ó tẹ̀síwájú nínú ohun tí Ọlọ́run bá ní ọtọ́ àti òye láti ṣe. So lẹ́yìn rẹ̀, mímọ̀ ní gbogbo ọ̀nà wa, òun náà ní wípé kí ni, àìláti jẹni tí ó ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo gbà. Nínú mímọ̀ nínú ọ̀nà ní ọ̀nà wa gbogbo, òun náà ní wípé nínú gbogbo nǹkó tá a bá ṣe jẹ́ gbogbo ṣáájú, a gbọ́dọ̀ mọ̀ ní wípé kí ni, Ọlọ́run ò gbẹ̀yìn nínú rẹ̀.
A gbọ́dọ̀ mọ̀ ní pé à ń ṣe gbogbo nípa ìdarí Ọlọ́run. Ó rí pé nípa ṣíṣe léyìí, òun ni ó máa ràn wá lọ́wọ́ láti lè jẹ́ alágbára ní ojoojúmọ́ nínú Ọlọ́run. Kí wá ní ìdá gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run? Ó ti yé wa, èyí táwọn tẹnu mọ́ gbogbo àti pé láti bá gbogbo tí jẹ́ ègún àti májẹ̀mú ìran jẹ́. Kí ogun tó ja àwọn òbí ìṣáájú, àwọn ìran ìṣáájú, kọ́mọ̀sí ní pàtàkì lórí ayé tiwa láti lè ja àwa náà. Nìdí tí ó ṣe kí ni a gbọ́dọ̀ mọ fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́, a sì gbọ́dọ̀ mọ ọmọ ní gbogbo ọ̀nà wa. A gbọ́dọ̀ jẹ́ alágbára ní ojoojúmọ́. Èèyàn wá lè jẹ́ alágbára nínú Ọlọ́run láti kọ́ bá jẹ́ ẹni tó ń gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀. Èèyàn lè jẹ́ alágbára nínú Ọlọ́run láti jẹ́ pé ọba ń kà, ọba ń kẹ́kọ̀ọ́, ọba sísà nínú Ọlọ́run ní òrè lórí. Èèyàn lè jẹ́ alágbára nínú Ọlọ́run láti jẹ́ pé wọ́n máa fi ojoojúmọ́ rántí òfin àti àṣẹ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe sọ nínú ẹsẹ̀ kìíní wípé ọmọ mi má ṣe gbàgbé òfin mi, kọ wọ́n sì wáyà rẹ̀, má ṣe sàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ọ̀nà tí a fi dálágbára nínú Ọlọ́run nìyí. Èyí tó jẹ́ pé àwọn akọ́kọ́ bẹ jáde láti fẹ́ gbàdúrà, àmọ́ ń lo ẹ̀ẹ̀mejì, àmọ́ ń gbàdúrà ní ẹ̀ẹ̀mejì ìyẹn fún Bíbélì fún agbára àti iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run. Nítorí pé nípa jíjẹ́ alágbára nínú Ọlọ́run, nípa kíkún fẹ̀mí mọ́ Ọlọ́run alààyè láti lè mọ́ ṣẹ́gun ọ̀tá, láti lè mọ́ ṣẹ́gun ègún ìdílé, láti lè mọ́ ṣẹ́gun májẹ̀mú ìran, láti lè mọ́ borí gbogbo tí í ṣe ìmọ̀ àti ète ibi àti àwọn àrékérekè ènìyàn gbogbo. Amen.
Amen.
So láti àkókò ṣòfò, á lọ tààràtà nínú àdúrà nígbà tí a ti gbọ́ ọ̀rọ̀ náà nípa ibi ká mọ̀ ní gbogbo ọ̀nà wa. Kò sí ìdánilójú pé ẹnì kọ̀ọ̀kan wa ti ṣe tán láti mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀. Yẹn pé láti mọ ṣe gbogbo nínú Ọlọ́run, láti mọ ṣe gbogbo nínú òfin Ọlọ́run, láti mọ ṣe gbogbo nínú ìdarí Ọlọ́run, láti mọ ṣe gbogbo nípa ìkọ́ni Ọlọ́run, láti mọ rìn nínú ìlànà Ọlọ́run, láti mọ jẹun nínú ìfẹ́ Ọlọ́run, pàápàá jùlọ láti mọ pa òfin rẹ̀ mọ́ nípa fífẹ́ ọmọ ìkejì gẹ́gẹ́ bí ara rẹ̀, nípa fífẹ́ Ọlọ́run tí gbogbo ọkàn tí gbogbo àyà rẹ̀, àti nípa yíyàgò fún gbogbo nǹkan tí ò dáa, nípa yíyàgò fún gbogbo nǹkan tí ó ti burú. Á lè pe ẹni tí ọmọ náà ní gbogbo ọ̀nà rẹ̀ yóò jẹ́ nípa jẹ́ pé gbogbo tí ń jẹ́ ìbú kò ní máa tẹnu rẹ̀ jáde mọ́, gbogbo tí ń jẹ́ ọ̀rọ̀ tí ò dáa kò ní máa tẹnu rẹ̀ jáde mọ́, gbogbo tí ń jẹ́ èrè kún rẹ̀ kò ní máa wà ní ẹsẹ̀ rẹ̀ mọ́, gbogbo tí ń jẹ́ àìgbọ́rọ̀ sí òbí lẹ́nu kò ní máa wà ní ọ̀rọ̀ rẹ̀ mọ́, gbogbo tí ń jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ tí ń pè ká mọ sọ̀rọ̀ mi ní kejì láì dá lẹ́yìn kò ní máa wà ní ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n à ń parọ́ kò ní máa sí ọ̀rọ̀, ṣùgbọ́n àti máa sòótọ́ ọ̀rọ̀ àti máa fẹ́ràn mi ní kejì ní ọ̀pọ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Ìtọ́wá tó dàbí rẹ̀ ni pé inú rẹ̀ ọmọ dùn, ara rẹ̀ ọmọ yá, ayọ̀ rẹ̀ ọmọ kún láti máa ṣe ohun tí ó bá tọ́ àti ohun tó bá dára. Pàápàá jùlọ yóò mọ̀ nípa ti jẹ́ àwòkọ́ṣe rere níbikíbi tí ọba dé. Kò wá ní máa jẹ́ nìkan tó fẹ́ràn pé kọ́ mọ fi ara rẹ̀ hàn. Yẹn pé ẹni tó fẹ́ kọ́ mọ ìgbéraga, àwọn kan bẹ wọ́n fẹ́ kọ́ mọ ìgbéraga, wọ́n sọ pé báyìí tó pé àwọn ti mọ nǹkan àbí tó bá àwọn ti kíní. So ibi kí tí wọ́n bá dé báyìí, wọ́n máa fẹ́ káwọn yòó rí àwọn wípé yes, àwọn làwọn bẹ̀rẹ̀ láìsí àwọn kò sí ẹnìkan ètò ìjẹ́ wípé kíni nǹkan tí kò bójú mu ni. Ẹ̀gbọ́n tó lọ́n sọ nípa wọn ni bá tó bá jọ mi àtúrà lọ nípa rẹ̀, ó ní bẹ́ẹ̀ ti pè ìgbéraga ní síwájú ìparun. Ìtọ́ tó má dàbí ẹni pé ẹni tó bá gbéraga lòun Ọlọ́run ìyẹn rẹ̀ sílẹ̀ pátápátá, ṣùgbọ́n tó bá rẹ̀ rẹ̀ sílẹ̀ òun ó gbéga. So ẹ jẹ́ ká jẹ́ ní tí ó ń rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú Ọlọ́run àti níwájú gbogbo ènìyàn. Ẹ̀mẹ́ta jẹ́ tó jó ní gbéraga láfa àkókò ṣòfò. Ẹ jẹ́ ká lọ láti lọ gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ lórí ayé mi, fún títóbi rẹ lórí ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi, ìtí wọ́n fi fẹ́ mi ju bẹ́ẹ̀ ni wọ́n sì fẹ́ ra mi lọ. Àdúrà ọpẹ́ padà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ọmọ ṣe alágbára o ṣé o, àìfún ìfẹ́ láti ọ̀fẹ́ mi, àìjú fẹ́ mi sí ẹ ti fẹ́ ra mi lọ, fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà, fún ojú àti ìyọ́nú rẹ, èyí tí wọ́n fi fẹ́ mi ju bẹ́ẹ̀ mi náà ṣe fẹ́ ra mi lọ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ bá bọ́ mẹ́rin mímọ́, ògo ní forúkọ Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ fẹ́ ọba gbé àwọn kan gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Èèmọ̀ tó dé láì pé ara ní ẹ̀fẹ́ gbàdúrà lónìí ṣá. Ètò bẹ́ẹ̀ sí gbàdúrà kì í sára rẹ̀. Ẹ jẹ́ ká dira wa ní ọwọ́ mú kí òun wá kó lè kù. Ẹ jẹ́ ká fi ìtara gbàdúrà. Ọlọ́run dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ẹ wo tabakíyèsí lónìí, wọ́n sọ nípa ìfẹ́ ìṣọ̀kan. Àìpé mo ti sọ rí ibi Jésù sọ pé ibikíbi tí ènìyàn méjì Láti fohùn ṣọ̀kan ní orúkọ rẹ̀, kò sí ohun tí wọ́n béèrè tí wọn kò ní rí gbà. Ìṣọ̀kan la nílò. Tábà ti ṣe gbogbo nínú ìṣọ̀kan rí pé ìyanu Ọlọ́run yóò sì kí ni o. Ìyanu Ọlọ́run sì kí ni nínú ayé ìkọ̀kan wa, nínú àwùjọ wa. Ẹ jẹ́ ká tún fi ayọ̀ àti inú dídùn. Tálẹ́ bí ń pa? Tálẹ́ bí ń pa láàrin wa? Ká kọ́kọ́ lọ tẹ̀bà àbí ká gbóyán fún kọ́ jẹ́ kó yó kó lè bá wọn rẹ́rìn. Ẹ pé kí ni ebi ọ̀pẹ ní kankan. So ẹ jẹ́ ká fi ayọ̀ àti inú dídùn. Ẹ kọ́ tó sọ ni ó ní ẹ jẹ́ ká fi inú dídùn yìn Olúwa o. Kò sọ pé ẹ jẹ́ ká fẹ́ fún yìn Olúwa, kò sọ ká sọ pé ká fi ìbànújẹ́ yìn Olúwa, inú dídùn. So tẹ́ ẹ bá fi yìn Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti inú dídùn ìyàn fi mọ yìn Olúwa. Yẹ ká forúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ nínú ayé mi. Àdúrà rẹ dà.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi. Èyí tí ọlọ́wà lè fi dá sáré ní gbogbo gbà, àìní gbogbo ọjọ́, àìní gbogbo ọ̀nà. Ògo lórí orúkọ rẹ bàbá, ògo lórí orúkọ rẹ ọmọ. Ìwọ Ọlọ́run àjùlọ ọ̀mọ̀ ṣe o, Ọlọ́run alágbára ọ̀mọ̀ ṣe, Ọlọ́run lórí ọ̀fẹ́ ọ̀mọ̀ ṣe. Èmi wọ́n ṣe àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún sọ pé yẹn dúlẹ̀ kan sí i. Kó ló bá dùgbẹ́ yẹn, ìmọ̀ báyìí gbogbo alámọ̀ rí, gbogbo àni mo fẹ́ ká kọrin. Ó ní ó yẹ kí gbogbo lè mọ̀, ó yẹ kí n kọ èyí tí gbogbo á mọ̀. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá.
Jẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, òtí ìwọ sì mọ jẹ́ ọba àwọn ọba títí ayé ànípẹ̀kun. Àdúrà ọpẹ́ ìwádà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ètò pé ìwọ ìṣe Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, alágbára jùlọ, ọba tó gba gbogbo ògo tí kì í gbé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Aṣọ olúwo ṣe, Olúwa, aṣọ olúwo ṣe, alábùsùn, aṣọ olúwo ṣe, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, adá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ. Ètò pé ìwọ jẹ́ Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, alágbára jùlọ, ìwọ sì gba gbogbo ògo, ìwọ kò gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìwọ kò gba, ìwọ kò jìyẹn pẹ̀lú gbígbẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìwọ fi sórí agbára jùlọ rẹ mọ̀ nígbà gbogbo lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ bàbá. Adúpẹ́ o fún jẹ́ agbára rẹ láàrin wa, arúgbó fún tóbi rẹ láàrin wa, arúgbó tó wọ́n fara rẹ hàn nígbà gbogbo, arúgbó tó ń fara hàn ní ọjọ́ tòní. Bẹ́ẹ̀ ni wọ́n ṣiṣẹ́ agbára iwájú bá ti lè lọ. Ògo ló yọ bàbá, ògo ló yọ ọmọ, ògo ló yọ ẹ̀mí mímọ́. Àtijọ́ gba ọpẹ́ àti ẹ̀yìn. Agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká àmín wa kọ́ mọ́ ilẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ká fi àwọn lọ́wọ́ lẹ̀ báyìí. Àgbàlẹ̀ ẹ̀kan péré náà lágbà fún ìdáríjì. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀. Olúwa, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà padà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o. Èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, Olúwa, àwọn àbíkan kò ṣe fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ, ṣùgbọ́n kò láti ṣàánú fún mi lọ. Bàbá, dáríjì mi, ọmọ, dáríjì mi, ẹ̀mí mímọ́ o, ọ̀yà àmì ìṣẹ́ lọ́kàn yẹn, dáríjì mi. Àánú mo béèrè fún. Ọlọ́run àánú, àánú mo béèrè fún olóore ọ̀fẹ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, dárí gbogbo orúkọ mi jì mí. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo orúkọ mi jì mí. Àánú mo béèrè fún. Bàbá, fàánú bẹ̀ mí wò. Olúwa, dáríjì mi ní gbogbo orúkọ ẹ̀ṣẹ̀ mi nù. Ọ̀yà, dáríjì mi ní gbogbo àṣìlè mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yà fi dáríjì mi, ọ̀yà fi wẹ̀ mí mọ́. Ẹ̀ ká béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù á fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀ka tuntun àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Àwa béèrè fún ẹ̀jẹ̀ Jésù gẹ́gẹ́ bí olórin ẹ̀ ṣe sọ. Ó ní wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Bàbá o, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iye. Ẹ̀yin ká pèrè fún ẹ̀jẹ̀ Jésù láti wẹ̀ ìkọ̀kọ̀ wa mọ́. Yàtọ̀ rẹ̀ orúkọ Jésù lẹ́mẹ̀ta. Olúwa, fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá wẹ̀ mí ọkọ̀ sọ mi di mímọ́. Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Bàbá o, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye. Ọlọ́run wa, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iye. Jésù ọ̀lànà jùlọ ọ̀nà nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iye. Jésù Olúwa wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, ẹ̀jẹ̀ rẹ̀ iye. Jésù Olùgbàlà ó mímọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn ní Káfárì, Fún agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè. Nítorí pé ẹnì kọ̀ọ̀kan yín gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wá gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run. Nípa jíjẹ́ alágbára nínú Ọlọ́run láti lè borí ogun ègún àti májẹ̀mú ìran, láti lè borí ọ̀tá. Mo tún padà sórí ọ̀rọ̀ mi, iléeṣẹ́ kí màmá tẹnumọ́, àmọ́ tẹnumọ́ àníṣe. Láti kékeré yín, ibi tẹ́ wà ní, ògo yín gbọ́dọ̀ mọ búyọ. Kìí ṣe pípa tí ọjọ́ tẹ́ bá wọ 30 ọdún, 40 ọdún lórí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí rògbòlò àti sísìn ló jẹ́ kẹ́ ti mọ rògbòlò. Kìí ṣe àti sísìn àti inú oyún gangan ló jẹ́ kẹ́ ti bẹ̀rẹ̀ sí rògbò yín lò. Nítorí bá fẹ́ mú tí ọmọ èbó bá fẹ́ rògbò láti oyún, kété tí ọmọ èbó àti wà ní oyún, wọ́n ti lọ yọ yàrá rẹ̀ sílẹ̀. Yàrá wọn yóò tóbi jẹ̀nà jẹ̀nà. Ẹ rò pé ààrẹ orílẹ̀-èdè kan lọ́mọ fẹ́fẹ́ mọ sunu rẹ̀ ní ọmọ bèbè. Wọn ò tí ì bí oyún oyún lọ́wọ́, wọ́n ti ra gbogbo nǹkan sínú yàrá rẹ̀, bẹ́ẹ̀dì rẹ̀, tẹ́lì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láìsí kí lọ́mọ bèbè fẹ́ mọ oyún tí bẹ́ẹ̀ lóyún, kí lọ́gbọ́ kí lọ́ fẹ́ tẹ̀. Kí wọ́n bá bí sínú ayé gan kó tó yẹ lọ́sọ̀kọ̀ wọ́n tẹ̀ kankan, yóò kọ́ wọ ọdún kan àbọ̀, ọdún kan àbọ̀ kó yóò lè gbà kan mú, ṣùgbọ́n àti lóyún tẹ̀ nítorí pé owó gbòòlù ni. So èmi àti ẹni ìsìn ọdún kẹlò tá ti wà láàyè yìí, ta ló ti ní yàrá tiẹ̀ nìkan tó ní? Gbogbo àkọsẹ́ tó ní yàrá tó ta ló ní yàrá tó ta ilé sọ ta lè lẹ́gbẹ́ nínú ilé wọn yàrá tiẹ̀ wọ́n dá tó lẹ́gbẹ́ òun nìkan ló ní yàrá nìkan lọ́wọ́ ẹgbẹ́ kò sí ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀sìn kí wọ́n yẹ kí kálukú wa ó yẹ kí ti ní yàrá yín lọ́tọ̀ọ̀tọ̀. So tí ògo yín bá bú yọ, ẹnì kọ̀ọ̀kan yín ẹ̀ ní yàrá yín lọ́tọ̀. Ẹ̀yìn sí pé yàrá sùn papọ̀, no, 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 no. Ẹ̀ tí ẹ̀ kéré sẹ́jọ́ ẹ kó ní yàrá rẹ̀ lọ́tọ̀. Ẹ̀ kéré sẹ́jọ́ ẹ kó ti ní kíní bẹ́ẹ̀ ti gbé ẹ̀ tẹ́lì tiẹ̀ nínú yàrá rẹ̀. So ẹ̀yin ká gbàdúrà. Ṣé àwọn ẹgbẹ́ yìí tó bí àdúrà yìí nìyẹn o? Nítorí pé dandan ní kẹ́ ẹ rògbò yín lò. Ẹ sì gbọ́dọ̀ ẹ ní ọjọ́ gbọ́dọ̀ lọ lórí yín kó fẹ́ bẹ̀rẹ̀ sí láti sísìn, ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí rògbò lò. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run alààyè, ọ̀yá kúnnù mi. Gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran èyí tó jà àwọn ìran ìṣáájú nínú ìran bàbá àti ìran ìyá mi, ọ̀yá kò gbọ́dọ̀ ní pàtàkì lórí ẹ̀yìn mọ́ bàjẹ́ báyìí. Àdúrà mẹ́ta.
Ní orúkọ Jésù,
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ọ̀yá kọ́ọ̀dù mi ní òjijì. Àìní gbogbo tí ń jẹ́ ègún, àìní tí ń jẹ́ májẹ̀mú ìran, àìní ìtọ́jà àwọn ìran ìṣáájú ní ìran bàbá àti ìran ìyá mi, àìní kò gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi. Wọ́n pa àwọn jẹ́ ní òní èyí mo ṣe béèrè fún ẹ̀mí àgbàrá. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára ọ̀yá kọ́ọ̀dù lójijì, ọ̀yá pa gbogbo tí ń tẹ̀gùn jẹ́, àìní wọ́n bá gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìran jẹ́. Iná ẹ̀mí àti agbára ọ̀yá kọ́ọ̀dù lójijì, iná ẹ̀mí àti agbára ọ̀yá kọ́ọ̀dù lójijì. Gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, ọ̀yá mo bàjẹ́ lónìí. Iná ẹ̀mí àti agbára ọ̀yá kọ́ọ̀dù lójijì, iná ẹ̀mí mímọ́ àti agbára ọ̀yá kọ́ọ̀dù lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà agbára, bẹ́ẹ̀ sì wọ́n gbàdúrà ọkọ̀ yìí, wọ́n fi ìtara gbàdúrà. À ń sọ nípa agbára. Agbára kì í ṣe tí ẹ̀wọ̀n gbà wípé bẹ́ẹ̀ni tí ebi ń pa, bẹ́ẹ̀ni tí ọ̀jẹ̀ láti bí oṣù 10. No. Agbára tó fẹ́ gbà yẹn, agbára láti kan àwọn kan pa ni. Àwọn tó fẹ́ kàn pa àwọn náà wọ ọ̀rẹ́dì láti jáwọ́ nínú iṣẹ́ bí wọn. So àìkú sí agbára tó ju agbára tí wọn lọ. Agbára tó sì ju agbára wọn ní agbára Ọlọ́run, ìyẹn mímọ́ Ọlọ́run alààyè. Bí àpẹẹrẹ, ẹ wo àwọn àpọ́sítélì, àwọn ọmọ ẹ̀yìn Jésù, nígbà tí wọ́n ti gbàgbára wọn, wọ́n sá pamọ́ ni. Ṣùgbọ́n ìjọ tí wọ́n gbàgbára, wọn sá pamọ́, wọ́n jáde sí gbàgbà, ọwọ́ àpẹẹrẹ tí ó kojú wọn. Wọ́n káwọ́ méjì sókè. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí máa gbàgbára rẹ̀. Wọ́n fẹ́ borí ègún àti májẹ̀mú ìran. Ogun tí èjẹ́ kí orógo lò nínú ìran mi, nínú ìran bàbá àtìyá mi, wọ́n fẹ́ borí wọn, wọ́n fẹ́ bà wọ́n jẹ́. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí máa gbàgbára rẹ̀. Àdúrà rẹ̀.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìmọ́ fẹ́ borí gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìran. Àìmọ́ fẹ́ bá gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún ìran jẹ́. Èyí tí kò jẹ́ kí orógo lò nínú ìran bàbá àti ìyá mi. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ayé kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Adókòtò kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí lẹ́mìí mímọ́ àtàgbára rẹ̀ mo bèrè fún bàbá Gbé wọ̀ mí. Iná ẹ̀mí àtagbára ẹ̀mí Olúwa gbé wọ̀ mí. Àní mo fẹ́ bá mo ti ṣe májẹ̀mú àti ègún rẹ̀ jẹ́. Àní èyí tí ń jà àwọn tó jà wọ́n nínú ìran bàbá àti ìyá mi. Ọ̀yá kó mi fúnlẹ̀ mi àtagbára rẹ̀. Àní láti bá mo ti ṣe májẹ̀mú àti ègún rẹ̀ jẹ́. Ẹ̀yà fúnlẹ̀ mi àtagbára rẹ̀. Iná ẹ̀mí àtagbára ẹ̀mí Olúwa bá gbé wọ̀ mí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àtẹ́wọ́ wa, á lè àtẹ́wọ́ wa. Kúnnú mi, ẹ̀mí mímọ́, gbé mi wọ̀ alágbára. Ó ti yá. Kúnnú mi, ẹ̀mí mímọ́, gbé mi wọ̀ alágbára. Kúnnú mi. Ìgbóhùn kúnnú mi, ẹ̀mí mímọ́, gbé mi wọ̀ alágbára. Kúnnú mi, ẹ̀mí mímọ́, gbé mi wọ̀ alágbára. Ó ti yá o, kúnnú mi, ẹ̀mí mímọ́, gbé mi wọ̀ alágbára. Ẹ̀kọ́ mi sókè, kúnnú mi, ẹ̀mí mímọ́, gbé mi wọ̀ alágbára. Ìgbóhùn yín o, kúnnú mi, ẹ̀mí mímọ́, gbé mi wọ̀ alágbára. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ.
Káwọn méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ agbára Ọlọ́run ẹ̀yà kúnnù mi. Iná ẹ̀mí mímọ́ àbí agbára iná ẹ̀mí mímọ́ agbára Ọlọ́run ẹ̀yà kúnnù mi lójijì. Àní mo fẹ́ ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ràn jẹ́. Mo fẹ́ bo gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ràn. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti agbára Ọlọ́run ẹ̀yà kúnnù mi lójijì. Àdúrà àyà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù.
Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ẹ̀yà kúrò mi lójijì, ayé kúrò mi lójijì. Mo fẹ́ pa gbogbo tí ṣe májẹ̀mú àti ègún ràn jẹ́ àìláyè mi. Olúwa, ẹ̀yà kúrò fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà kúrò mi lójijì. Àyè mo fẹ́ pa gbogbo tí ṣe májẹ̀mú àti ègún ràn jẹ́ àìní ìrànlọ́ bàbá ìsinmi rẹ̀ àmọ́ ọ̀yá iná ẹ̀mí àti agbára kúrò mi lójijì, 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 iná ẹ̀mí àti agbára kúrò mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín Ẹlẹ́ẹ̀kẹrin la gbàgbọ́ nísìnyí.
Àmín lórúkọ Jésù.
Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀kẹrin.
Tó ti bẹ́ẹ̀ kẹrin, ó ti pé mẹ́rin. Ah, ok. A tún tún kà, a tún béèrè fún agbára yẹn sẹ́. Ṣùgbọ́n ká tó béèrè fún agbára yẹn, ẹ jẹ́ ká kọrin. Ẹ wo, ẹlẹ́ẹ̀karùn la fẹ́ gbà.
Mẹ́ta ni.
Lọ́nà.
Mẹ́ta ni.
Àgbàdo bí àgbàdo àtúkọrin.
Ok, akọrin sọ ẹlẹ́ẹ̀kẹrin la tún fẹ́ gbà sẹ́fẹ̀ gbà yìí. Ẹlẹ́ẹ̀kẹrin la sẹ́fẹ̀ gbà yìí. Kò sí kankan. Ẹ̀ẹ́rẹ́ yìí pọ̀ nù sá sọ ọbẹ̀ kọ́ bọ̀ bẹ̀ jẹ́ ètò wọn kọ́ ló tó dùn sí. So tàbá gbà kọjá méje èsì tó burú bẹ́ẹ̀, a tún gba agbára kún agbára yìí. Ìtàlẹ́jì náà ní agbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run. So ẹ ká kà kún wípé àwa lórí ẹlẹ́ẹ̀kẹrin, ká mọ́ bá jiyàn láàrin ara wa. So a tún kọrin, ẹ mọ̀ ká ẹlẹ́ẹ̀kẹrin la fẹ́ gbà yìí o, ṣùgbọ́n a kọ́kọ́ kọrin ká tó sì kí ni kí ló mọ̀. Akọrin yìí, ẹ ká fi tara kọ́, nítorí pé òun náà sọ nípa agbára. Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, ara kò lè ṣe fẹ́ rẹ̀, Olùgbàlà gbé wọ̀. Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára, ara kò lè ṣe fẹ́ rẹ̀, Olùgbàlà gbé wọ̀. Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára, ara kò lè ṣe fẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀, ọ̀yá. Olùgbàlà gbé mi wọ̀. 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 Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, ara kò lè ṣe fẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi wọ̀. A gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tí ẹ̀mí mímọ́ Ọlọ́run ọba sínú ayé ènìyàn, tí agbára Ọlọ́run ọba sínú ayé ènìyàn, àti ṣèfẹ́ Ọlọ́run wà láyé. Ẹni tí ò sì lè ṣèfẹ́ Ọlọ́run àti borí ègún àti májẹ̀mú ràn àti borí ọ̀tá wà láyé. Amen.
Amen.
So agbára Ọlọ́run ní máa ń ràn yàn lọ́wọ́ láti lè ṣèfẹ́ Ọlọ́run alààyè. Ẹ̀mẹ́ka gbàgbé àwọn Bíbélì, àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ nípa òun nínú òwe òwe. Ẹ̀rí kan tó sọ ni, ó ní ọmọ mọ̀sẹ̀ gbàgbé òfin mi, mọ̀ sí sàmì lọ́sàn àti lóru. Ọwọ́ àti ọ̀gẹ́ má jẹ́ kí òtítọ́ àti ìwà rere kó fi ṣe láì sí agbára ẹ̀mí mímọ́ àlè ṣe gbogbo nǹkan wọ̀nyí. So jẹ́ ká káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ lẹ́ẹ̀kẹrin lọ yóò. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi ò lè ṣe ìfẹ́ rẹ láì sí agbára àti ẹ̀mí mímọ́. Nítorí pé lára ò lè ṣe ìfẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè mọ ṣe ìfẹ́ rẹ agbèrò dídá àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tó ló kẹ́ ẹran ara ò lè ṣe ìfẹ́ rẹ. Èmi sì fẹ́ ṣe ìfẹ́ rẹ ní gbogbo ìrìn àjò ayé mi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára gbé wọ̀ mi. Àyè lẹ́mìí àti agbára gbé wọ̀ mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá. Ọ̀yá gbé wọ̀ mí lójijì. Ọ̀yá gbé wọ̀ mí lójijì. Tó fún ẹ̀mí àti agbára rẹ. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Wọ́n á ní kọ́ gbàdúrà kó fara ti kíní. Àdúrà sọ̀rọ̀ pé àdúrà ẹ̀kọ́ àti ẹ̀kọ́ tútù àti ọ̀lẹ̀ ni. Amen. Amen.
Amen.
Ìdá ṣe yìí, màmá sọ pé gbogbo ẹ má mọ̀ láwàdà o. Kì í ṣe àwàdà. Ẹ serious gidi. Ẹ̀yin tí tẹ bá ṣe bá tẹ bá serious nínú rẹ̀, ẹ̀yin àwọn ẹ̀yin tẹ bá mọ́ ní gidi tẹ bá serious nínú rẹ̀, ẹ rí i pé nínú ẹbí yín, ẹ̀yin lẹ́ẹ̀dí ẹni tí àwọn yóò mọ òwe gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Ẹ̀yin lẹ́ẹ̀dí ẹni tí àwọn yóò mọ rí bí gẹ́gẹ́ bí irú tó ṣẹlẹ̀ sí Joseph, tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n padà lọ dọ̀bálẹ̀ fún. Ẹ̀gbọ́n ìgbà tí wọ́n dọ̀bálẹ̀ fún ni òun làbí kẹ́yìn. Ṣùgbọ́n tó ní wípé Ọlọ́run gbé, Ọlọ́run mú ìtayọ. Àwọn ẹgbẹ́ náà wọ́n ní dọ̀bálẹ̀ fún wọn, wọ́n dọ̀bálẹ̀ fún lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. So tí wọn náà bá múra, tó bá gbàgbára, ọ̀pọ̀ lọ́wọ́ ègún, ọba ègún jẹ́, ọba májẹ̀mú rẹ̀ jẹ́. Kìí àti májẹ̀mú rẹ̀ nìkan o, gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún tó lè wà ní àdúgbò ni o, ní agbègbè ni o, níbi nílẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ ni, gbogbo ẹni ò ní ní pàtàkì lórí ayé mọ́, ọba àwọn jẹ́. Tó bá ti lè bà wọn jẹ́ báyìí, kò jẹ́ni tó bẹ̀rẹ̀ sí lógolo. Tó bá ti lówó, tó bá ti bẹ̀rẹ̀ sí lógolo, kò sẹ́ni tí ò ní bọ́lá fún ọ. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹlẹ́karùn-ún la lọ yọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run rẹ̀, ọ̀yá kúrò mi lójijì. Mo fẹ́ ṣe ìfẹ́ tí Ọlọ́run, mi ò fẹ́ ṣe ìfẹ́ títí èmi, ìfẹ́ ṣe ìfẹ́ tara mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run, ọ̀yá kúrò mi lójijì láti mọ ṣe ìfẹ́ tí Ọlọ́run gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ o, agbára Ọlọ́run alààyè, ọ̀yá kúrò mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yá kúrò mi lójijì. Èmi ò fẹ́ ṣe ìfẹ́ sí ara, èmi ò fẹ́ ṣe ìfẹ́ sí ènìyàn, èmi ò fẹ́ ṣe ìfẹ́ sí ara mi. Látòkè wá, ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yá kúrò mi lójijì láti mọ ṣe ìfẹ́ tí Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ìrìn àjò mi. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yá kúrò mi lójijì. Iná ẹ̀mí mímọ́ agbára Ọlọ́run alààyè, ọ̀yá kúrò mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yá kúrò mi lójijì láti mọ ṣe ìfẹ́ Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ rìn nínú ìfẹ́ Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi. Iná ẹ̀mí mímọ́ o, agbára Ọlọ́run, ọ̀yá kúrò mi, ọ̀yá kúrò mi lójijì, ọ̀yá kúrò mi lójijì, kúrò mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kelo?
Nígbà kẹfà.
A lọ nígbà kẹfà, ó kù méjì.
Ẹ̀keje.
Ẹlẹ́ẹ̀kẹfà. Káwọ́ méjèèjì sókè.
Ẹ̀ka àkọ́kọ́ la ń kà.
Ọ̀yá, mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Mo fẹ́ gba ògo mi padà. Ìfẹ́ mọ ẹni tó wà níkàáwọ́ rẹ̀. Ìfẹ́ mọ ibi tá a gbé pamọ́ sí. Èmi ológo ṣetán, mo fẹ́ gba ògo mi padà. Ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àti agbára tí fi Ògo padà, Ọlọ́run ní àjọ̀dá rẹ̀ fún mi. Agbára ilé ẹ̀mí mímọ́, agbára rẹ Ọlọ́run èyí fi gba ògo mi padà, ọ̀yá ìyọ̀dá rẹ̀ fún mi. Ìwọ wo ló ti ṣe láti lo ògo rẹ padà? Ìwọ wo ló ṣe láti gba ògo rẹ padà? Ìwọ wo ló fẹ́ jẹun ológo nínú ìdílé yìí? Ìwọ ló ní àdúrà yẹn. Tó bá dá ọ lójú, o gbọ́dọ̀ fi ìtara gbà. Àní mo ṣe tán, mo fẹ́ lo ògo mi. Mo ṣe tán, mo fẹ́ ṣe kí ni o? Ọ̀yá Ọlọ́run, ilé mi mímọ́ àti agbára rẹ láti lè gba ògo mi padà. Ọ̀yá gbé ògo mi lójijì, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo ṣetán, mo fẹ́ lo ògo mi, àní mo fẹ́ gba ògo mi padà. Ilé mi mímọ́ àti agbára àní láti lè gba ògo mi padà. Olúwa gbé ògo mi lójijì, Olúwa kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Àní mo ṣetán, mo fẹ́ lo ògo mi, àní mo fẹ́ gba ògo mi padà. Ilé mi mímọ́ àti agbára láti lè gbà padà. Olúwa gbé ògo mi lójijì, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní láti lè gba ògo mi padà, àní láti lè gba ògo mi padà lọ́wọ́ ẹni olóko wa. Àní mo ṣáàjì ní ògo mi sẹ́ mo fẹ́ gbà padà báyìí. Ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, ilé mi àti agbára rẹ̀ mo bèrè báyà fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kejì. Ọ̀yá, mo fẹ́ di alágbára àti àpáta ìdìgbòlù nínú rẹ Ọlọ́run. Èyí èkejì, mo fẹ́ di alágbára àti àpáta ìdìgbòlù nínú rẹ Jésù. Ẹgbẹ́ méjì ni mo pè ó. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ di alágbára àti àpáta ìgbòlù nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹlẹ́ẹ̀kejì,
Mo fẹ́ di alágbára àti àpáta ìgbòlù nínú rẹ̀ Jésù.
mo kíyèsí pé òun nìkan ni àdúrà yẹn jẹ lógún tó pẹ̀lú yòókù ọ̀kan yóò ti débẹ̀. Mo fẹ́ di alágbára àti àpáta ìdìgbòlù nínú rẹ Ọlọ́run. Mo fẹ́ di alágbára àti àpáta ìdìgbòlù nínú rẹ Jésù. Ọ̀yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ láti di àpáta ìdìgbòlù nínú rẹ. Ẹ̀yìn kì í sọ di àpáta yẹn fún yín. Ọlọ́run sọ wípé ó lóun ní àpáta. Ẹni tó bá kọlù òun afọ́tútù, ẹni tó bá sì kọlù alóòlòló. Yẹn pé tó bá fi di àpáta nínú Ọlọ́run, ó ti di ẹni tí àwọn ọ̀tá ọmọ rí sá. Ó ti di ẹni táwọn ẹni bí ọmọ rí sá. Nítorí pé kí ni? Wọ́n kọlù ọ́, ọ kọlù wọn, wọ́n ní ìṣòro. Ẹ̀yẹ̀ gbọ́n tí mo rí. Tí a bá kọlù ọ́, wàhálà ní fún wọn. Tó bá kọlù wọn, wàhálà tó ní fún wọn. So fún ìdí èyí, wọ́n àwọn ọ̀rẹ́ ọ̀sá. Tó bá jókòó níbẹ̀, káàgbé wọn bẹ́ báyìí, káàgbé oúnjẹ wọn bẹ́ báyìí, wọ́n fẹ́ jẹun o. Kété tó bá ti kúrò kó tí ń bọ̀ báyìí, orí wọn jáde, tèmi ọjọ́ rẹ̀ sọ̀nà bẹ́ẹ̀ báyìí. Ọ̀sán náà, wọn ò ní fẹ́ gba bí tọ́ bá gbà, kódà wọ́n sọ pé àwọn ò fò bọ́lẹ̀ ni. Tó kún ọ̀fẹ́ kí ni tó pé tọ́ba ti di àpáta nínú Ọlọ́run, tọ́ba ti di àpáta nínú Ọlọ́run, ọmọ náà tó sì lè ní wà tó di iná. Yẹ pé ibi tọ́ba wà á ò lè rọ̀ wọ́n. Nítorí pé ìwọ ti di ìmọ́lẹ̀, ẹ gbọ́ ni, ó ní kò sí ìrẹ́pọ̀ kankan tó wà láàárín òkùnkùn àti ìmọ́lẹ̀. Tí ó bá ti di àpáta nínú Ọlọ́run, ó ti di ìmọ́lẹ̀. So àwọn tí wọ́n ń jókòó yẹn, wọ́n ò lè dúró síbi tí wọ́n bá dúró sí. Àwọn ọmọ ni wọ́n. Bí mo fẹ́ ká béèrè fún agbára yẹn, mo bẹ́ ẹ gbàgbé. Olúwa, mo fẹ́ di àpáta, mo fẹ́ di àpáta ìdìbò nínú rẹ Ọlọ́run. Mo fẹ́ di àpáta ìdìbòlù, àpáta ìdìbòlù nínú rẹ Jésù. Méjì ni o. Àkọ́kọ́, mo fẹ́ di àpáta ìdìbòlù nínú rẹ Ọlọ́run. Mo fẹ́ di àpáta ìdìbòlù nínú rẹ Jésù. Kó mi fún lẹ́mìí àtàgbà yìí tí mo fi di àpáta ìdìbòlù nínú rẹ. Àdúrà àdá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo fẹ́ di àpáta ìdìbòlù nínú rẹ. Ọlọ́run ẹlẹ́dàá, àyè mo fẹ́ di àpáta ìdìbòlù nínú rẹ. Ẹ̀ Jésù kan ṣe, àwọn fẹ́ di àpáta ìdìbòlù nínú rẹ. Ayé àdúgbò sí béèrè fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tí mo fi di àpáta ìdìbòlù àyè nínú rẹ. Ọ̀yá gbogbo tó ti di, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí tí mo fi di àpáta ìdìbòlù nínú rẹ Ọlọ́run, èyí tí mo fi di àpáta ìdìbòlù nínú rẹ Jésù Kristi. Ọ̀yá iye ilé ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún Ọlọ́run gbogbo tó ti di, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí mo fi di àpáta ìdìbòlù nínú rẹ Ọlọ́run, ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí mo fi di àpáta ìdìbòlù nínú rẹ Jésù Kristi. Ilé ẹ̀mí àti agbára ni mo béèrè fún. Agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Nígbà tó ti béèrè fún agbára báyìí, o fìrì láti béèrè fún ẹ̀tọ́ rẹ padà. Sọ àwọn àyè àdúrà padà báyìí.
Mo wọnú ẹ̀tọ́ mi, mo wọnú ìṣerere mi lọ. Mo ṣe kí ni?
Mo wọnú ìṣeré mi lọ.
Mo wọnú ìṣerere mi lọ. Gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, mo gbà padà. Mo wọnú ìṣerere mi lọ. Gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, mo ṣe kí ni? Mo gbà padà.
Mo gbà padà.
Ẹbẹ̀ sí dá padà ní ẹbẹ̀ sí kó lé mi lọ́wọ́ padà. Àbí ẹbẹ̀ sí dá padà fún mi tó bá rọ̀ lọ́rùn. Ẹbẹ̀ sí kó lé mi lọ́wọ́ padà. Ẹbẹ̀ sí dá padà fún mi. Mo wọnú ìṣerere mi lọ. Gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, mo gbà padà. Ẹbẹ̀ sí kó lé mi lọ́wọ́ padà. Ẹbẹ̀ sí dá padà fún mi tèlé àdúrà padà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù.
Mo wọnú ògo àti ṣe rere mi lọ. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àyè bó ti ṣe rere mi, bó ti ṣe pé mi, ọ̀yá mo gbà padà. Ẹbẹ̀ sí dá padà fún mi. Ẹbẹ̀ sí kó wọlé mi lọ́wọ́. Ẹbẹ̀ sí dá padà fún mi. Ẹbẹ̀ sí kó wọlé mi lọ́wọ́. Ẹbẹ̀ sí dá padà fún mi. Ẹbẹ̀ sí kó wọlé mi lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi. Àyè mo wọnú ògo àti ṣe rere mi lọ. Àyè gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ọ̀yá ẹbẹ̀ sí dá padà fún mi. Ẹbẹ̀ sí kó lé mi lọ́wọ́ padà. Ẹbẹ̀ sí dá padà fún mi. Ẹbẹ̀ sí kó lé mi lọ́wọ́ padà. Ẹbẹ̀ sí dá padà fún mi. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹbẹ̀ sí ẹ̀tọ́ àti ìpín mi àti ìrere padà fún mi ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wò ó tún àdúrà yẹn gbà. Mo wọnú ògo mi lọ. Mo jẹ́ ní gíga, èmi iṣẹ́ ní ilẹ̀ mọ́. So mo pa ní àṣẹ, ẹ̀yin wo ni ẹ̀tọ́ mi bẹ níkàwọ́ yín? Ẹ̀yin wo ni ire ayé mi bẹ níkàwọ́ yín? Ẹ̀bẹ̀ sì dá padà fún mi tèlé. Mo wọnú ògo mi lọ, mo jẹ́ ní gíga, èmi kò tún jẹ́ ní ilẹ̀ mọ́. Ẹ̀yin wo ni ẹ̀tọ́ mi, ìpín mi, àbí ire ayé mi bẹ lọ́wọ́ yín? Ẹ̀bẹ̀ sì dá padà fún mi tèlé. Àṣẹ ni mo pa ìdálábà. Àdúrà rẹ̀ dà.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù.
Mo wọnú ògo mi lọ, àní mo jẹ́ ní gíga, èmi kò tún jẹ́ ní ilẹ̀ mọ́. Ẹ̀yin wo ni ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire ayé mi bẹ níkàwọ́ yín? Ọ̀yá mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ẹ̀bẹ̀ sì dá padà tẹ̀lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sì dá padà lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sì dá padà fún mi tèlé tèlé, àní ẹ̀bẹ̀ sì dá padà fún mi tèlé tèlé, ẹ̀bẹ̀ sì dá padà fún mi tèlé tèlé. Mo wọnú ògo àti ṣe mi lọ, àní mo jẹ́ ní òkè, èmi kò tún jẹ́ ní ilẹ̀ mọ́. Ọ̀yá gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ níkàwọ́ yín, ẹ̀bẹ̀ sì dá padà fún mi, àní tèlé tèlé, ẹ̀bẹ̀ sì dá padà fún mi, àní pẹ̀lú tèlé tèlé, àní ẹ̀bẹ̀ sì dá padà fún mi. Gbogbo ẹ̀tọ́ àti ìpín mi dá padà fún mi, pé mi wọnú ògo mi lọ, àní mo wọnú ṣe mi lọ, àní bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní mo ṣe nílẹ̀ mọ́. Ọ̀yá já gbogbo ẹ̀tọ́ àti ìpín padà, gbogbo ẹ̀tọ́ pẹ̀lú àwọn orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó bá àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo orí ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo orí ayé mi bẹ̀rẹ̀ sí kí ni? Bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ ire ayé mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Nọ́mbà túláàsì ni kì í ṣe nọ́mbà fẹ́ àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù.
Ọ̀yá gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àìní gbogbo ọ̀nà láti àkókò ẹ̀sìn lọ, ọ̀yá gbogbo tí ń ṣe ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Àìní Olúwa, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Ní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ayé mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àìní gbogbo tí ń ṣe ìgbéra bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àìní gbogbo tí ń ṣe ìgbéra bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ilé ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá wá yí àdúrà padà. Ta lẹni tó pẹ̀rẹ̀ ní ọ̀tá ìṣerere mi, ọ̀tá ògo mi? Ta lẹni tó pẹ̀rẹ̀ ní ọ̀tá ayọnilẹ́nu ayé mi? Èmi ò dá lábàá o, ṣùgbọ́n mo pa láṣẹ ni. Tó bá kọ̀ tó lọ́wọ́ jáwọ́, idà mùjẹmùjẹ, idà Ọlọ́run mùjẹmùjẹ, lọ sá ní sàkúsàpá, lọ sápa ní sàkúsà. Ta lẹni tó pẹ̀rẹ̀ ní ọ̀tá ògo àti ìṣerere mi? Ta lẹni tó pẹ̀rẹ̀ ní olórí ogun ayé mi? Idà Ọlọ́run mùjẹmùjẹ tí ò láàánú, lọ sápa ní sàkúsà. Lọ sí kíni? Lọ sápa ní sàkúsà. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ
Ta lẹni tó pẹ̀rẹ̀ ní ọ̀tá ògo àti ìṣerere àti ìgbéga mi? Ọ̀yá idà Ọlọ́run mùjẹmùjẹ èyí tí ò láàánú, ọ̀yá lọ kọlu àwọn ẹni bẹ́ẹ̀, ọ̀yá sá wọn pa ní sàkúsà, ọ̀yá sá wọn pa ní sàkúsà, ọ̀yá lọ sá wọn pa ní sàkúsà. Ní orúkọ Jésù, lọ sá wọn pa ní sàkúsà sẹ́. Ta Ẹni náà tó pẹ̀lú ní olórí ogun ọ̀tá òwò àti ṣe ní ayé mi, ẹ̀yà lọ sá àwọn pa nígbà kúta, ẹ̀yà ó yà lọ sá pa nígbà kúta, ìyá Ọlọ́run ló jẹ, ẹ̀yà lọ sá àwọn pa nígbà kúta lórúkọ Jésù, ẹ̀yà sá àwọn pa. Agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó tún àdúrà yẹn gbà. Tálẹ́ni tó ń pẹ̀rẹ̀ ní olùdíwọ́ àti olùdènà tí ó jẹ́ pé tó sọ wípé èmi ò ní rógòlò àbí òun ò jẹ́ kí n rógòlò, nítorí pé a ti kọ́ nípa tèmi wípé Ọlọ́run dá mi tògótògó, nítorí pé ẹnu Olúwa ló sọ wípé òun dá mi tògótògó, irú ẹni bẹ́ẹ̀ ikú òjijì nísinsìnyí ó yá kọ́ padà nù. Tàlẹ́ náà tó sọ wípé òun ò ní gbà, òun ò ní jẹ́ kémi rógòlò, òun ò ní gbà, òun ò sì ní jẹ́ kí n rógòlò, ẹni yòówù kó wù kó jẹ́, nítorí pé Ọlọ́run ti sọ nípa tèmi wípé òun dá mi tògótògó, irú ẹni bẹ́ẹ̀ nísinsìnyí ikú òjijì bí ó lù pa. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Tàlẹ́ni náà àyètọ́ sọ wípé òun ò ní gbọ́, òun ò ní gbà, òun ò ní jẹ́ kébì kí n rógolo, ọ̀yá ẹni owó kò wù kọ́ jẹ́ nísinsìnyí ẹ̀yà ikú òjijì lọ ló pa, nítorí àti Ọlọ́run sọ nípa tèmi wípé òun dá mi tògótògó ni, òun ọ̀dá mi pẹ̀lú ìyá. Ọ̀yá ẹni yòówù kó wù kọ́ jẹ́ ikú ọ̀yá àìlọ́ ló pa àìnísinsìnyí, ẹ̀yà ikú òjijì lọ ló pa àìlẹ́ yòówù kó jẹ́ ikú òjijì lọ ló pa ẹ̀yin ọ̀fẹ́ méjì yá lọ ló pa lórúkọ Jésù yá lọ ló pa ẹni yòówù kó wù ikú òjijì lọ ló pa àìlẹ́ ẹni tí ẹ̀ sọ wípé òun ni ọ̀tọ̀ wà ṣẹlẹ̀ tó lòun ò ní kọ́, òun ò ní gbà àìláìsẹ̀ pé kí ni kí n rógbò sẹ́ ẹ̀yà ikú òjijì lọ ló pa ẹni kó yẹ ikú òjijì lọ ló pa ẹ̀yà lọ ló pa. Agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó yá gba ilé yìí, gbàdúrà fún àwọn olóore rẹ, àwọn aláàánú rẹ, àwọn olùrànlọ́wọ́ rẹ, àwọn alátìlẹ́yìn rẹ. Ẹ má gbàgbé mọ́mọ́ tẹnumọ́ kíní kan fún yín. Ọlọ́run sọ̀rọ̀, ẹ gbọ́ tó mi, ó ní èmi ò rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́, èmi ó tì ọ lẹ́yìn láti Síónì wá. Ọwá tó sọ kíní kan, ó ní Olúwa ni olùṣàgùtàn mi, èmi kì yóò ṣaláìní. Ọba tó sọ̀rọ̀ náà, ó ní àwọn ọmọ kiri àwọn ṣaláìní, ebi àsìmọ́ pamọ́, ṣùgbọ́n àti wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Ó tún sọ̀rọ̀ kan nínú àwọn ìrere, nínú àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀. Ó ní gbogbo tí wọ́n bá ṣe ní ọmọ ṣe déédéé, gbogbo ibi kí tí ọba fi ṣe èmi ọgbà kò fún ọ. Gbogbo àwọn ìlérí wọ̀nyí níbo ló wà? Sórí gbogbo àwọn ìlérí wọ̀nyí kò lè wá sí ìmúṣẹ láì jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ tọ́nà ti rán sọ láti fi mímọ́ láti máa bá kàn lára. Amen. Mọ̀mọ́ sọ kí nìkan fún yín ní gbogbo wa. Tí ẹni bẹ́ẹ̀ ṣe wà yìí, tí olùrànlọ́wọ́ yín tó bá bọ́ lọ́wọ́ ìdè, tó bá bọ́ lọ́wọ́ ogun, yóò rí náà rí yín. Èyí ti tèmi náà yóò rí náà rí mi. Tẹ́ni tí olùrànlọ́wọ́ yìí kọ́kọ́ bá ti rí ẹ̀rọ kọ̀ọ̀kan, iṣẹ́ tọ́lọ̀ rán yẹn yóò jẹ. Olóore rẹ ò lè mọ̀, èyí lè mọ̀, kò sẹ́ni tó lè lórí rẹ mọ̀. Ẹ̀yin tọ́lọ̀ sọ pé òun ọ̀nà wá láti di mímọ́, àti tó sọ pé òun ọ̀nà wá láti Síónì. Sọ àwọn olóore rẹ wọ́n sì gbọ́dọ̀ rí náà rí ọ kí wọ́n tó lè jíṣẹ́ fún ọ. Ogun tí ogun ayé wọn gbọ́dọ̀ ṣẹ̀ kí wọ́n fi lè jíṣẹ́ fún ọ. Ìjọba ti kọ́ wípé Olúwa wà pẹ̀lú mi pẹ̀lú àwọn tí ràn mí lọ́wọ́. Tó wá kó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore mi, èyí tọ́lọ́run ti rán sí, tọ́lọ́run ti rán sí mi láti di mímọ́ wá, èyí tọ́lọ́run ti rán sí mi láti Síónì wá, ọ̀yá láti sin lọ, mo tún yín sílẹ̀ lọ́wọ́ gbogbo ìyá gbogbo tó ń jáde. Ọ̀yá ẹ̀bẹ̀ sí bí tèmi Yorùbá ẹ̀kẹ́ sí mọ́ta láàyè àdúrà nígbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore ẹ̀yin àti aláàánú mi, èyí tọ́lọ́run ti rán sí mi láti di mímọ́ wá, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, èyí tọ́lọ́run ti rán sí mi láti Síónì wá, láti mọ jẹ́ agbárùkù tì, láti débi láti ṣe rere. Ọ̀yá lọ́wọ́lọ́wọ́ àyà mo tún yín sílẹ̀ lọ́wọ́ gbogbo èdè tó dé yẹn, àní mo gbà yẹn kó lọ gbogbo ogun tó jà yẹn, ogun ayé ń ṣiṣẹ́ pátápátá. Ọ̀yà ìtọ́jú ọ̀sẹ̀ àtọ̀kọ̀ ya ẹ̀bẹ̀ sí nílẹ̀ rẹ̀ mi láti mọ jíṣẹ́ fún láti oríṣẹ́ mímọ́ wá, gẹ́gẹ́ bí a ṣe ní látọ̀run wá. Ọ̀yá gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, ọ̀yá ẹ̀bẹ̀ sí jíṣẹ́ àná mi fún mi báyìí, nítorí pé àti kọ́ nípa tèmi wípé Ọlọ́run ti sọ pé òun ọ̀rọ̀ lọ́wọ́ sí láti mímọ́ wá tàbí láti ṣe wá. Ọ̀yá gbogbo èdè tó dé yẹn, àyíká ìfìrí tèmi láti ọjọ́ yìí, àyíkó tún iṣẹ́ lọ́wọ́ ìdè yẹn, Ìdè yẹn já pátápátá ní orúkọ Jésù Kristi. Ìdè tó tẹ̀lé wá já pátápátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo ogun tó da ayé lẹ́nu, ọ̀yá ogun yẹn sísá, ogun yẹn wọlé pátápátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀bẹ̀ sí ní ọ̀rẹ́ mi báyìí, ẹ̀bẹ̀ sí ní ọ̀ṣẹ́ mi lórí báyìí, ẹ̀bẹ̀ sí ní ọ̀rẹ́ mi, ọ̀yá ẹ̀bẹ̀ sí ní láti ṣe mi lórí, ẹ̀bẹ̀ sí ní ọ̀rẹ́ mi, ẹ̀bẹ̀ sí ní láti ṣe mí ògo lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá tó tó àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Ó ní Olúwa bẹ pẹ̀lú mi pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Mo sì máa ń tẹnu mọ́ kíní kan gbogbo gbà. Màmá rẹ lè lówó lọ́wọ́ bí ìyẹn retí òkun. Bàbá rẹ lówó lọ́wọ́ bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀ bá sùn lọ́wọ́ rán sí ọ, ò lè ràn lọ́wọ́ pẹ́. Owó oúnjẹ wọ́n mọ̀ fọ́ lówó oúnjẹ. Wọ́n mọ̀ ra bàtà fún ọ, wọ́n mọ̀ rẹ̀ wọ̀ fún ọ. Tó bá ṣe pẹ́ẹ́ pẹ́ẹ́ pẹ́ẹ́, wọ́n ra ìyàwó owó tí bọ̀ lẹ́nu. Gbogbo ló mọ̀ sọ pé ìyàwó òfin ṣe pẹ́ẹ́. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ tá a máa sọ nípa ìrànlọ́wọ́, à ń sọ nípa nǹkan tí ń gbé ènìyàn ga. À ń sọ máa sọ nípa ìrànlọ́wọ́, à ń sọ nípa nǹkan tí ń sọ ènìyàn di ńlá. Amen.
Amen.
Ibi tí mo dé lónìí, ìrànlọ́wọ́ kan ló mú mi débi tí mo dé báyìí lónìí. Àwọn kan lọ́lọ́run lò láti jẹ́ olùrànlọ́wọ́ fún mi láti débi tí mo dé. Amen. So tí ó bá sí ìrànlọ́wọ́ àwọn ẹni yẹn ni, èyí lè débi tí mo dé lónìí. Tí ó bá sí ìrànlọ́wọ́ àwọn ẹni yẹn ni, gbogbo tí mo ṣe lónìí èyí lè ṣe. Amen. So àwọn yẹn kì í ṣe pé àwọn ọmọ wọn ti tẹ́lẹ̀, ṣùgbọ́n tó pé wọ́n jẹ́ olóore mi, nítorí pé wọ́n jẹ́ aláàánú mi, nítorí pé wọ́n jẹ́ agbárùkù tì ní mi tí Ọlọ́run ti nìyàn fún mi láti ṣe oníwà. Ọjọ́ kèmí wọn ká pàdé, nítorí wọn á pàdé, kódà gan ojú ojú kan sọ àlọ́ la fi pàdé ara wa, la fi mọ́ra wa. Àwọn kan bẹ ìmọ̀ wọn rí, ọ̀tọ̀ lẹ́ni tí mo mọ̀, ẹni tí mo mọ̀, òun ló mú mi sọ pé ah, òun fẹ́ ká yọ dọ́dọ̀ ọ̀rẹ́ òun, mo sì dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ sì ṣe kí ni, ó sì gba nọ́mbà mi, àtijọ́ yẹn ó ti di wípé ó ti takú sí mi lọ́rùn. Tọ́ba fẹ́ rí mi tẹ́lẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n pè ó, nígbà tí a tọ́ba ti fẹ́ rí mi, ìmọ̀ pè mí tààràtà ni. Gbogbo àwọn iṣẹ́ tí mo ní lónìí nípa ìrànlọ́wọ́ àwọn kan ni, àwọn yẹn tí mo sọ yẹn, ẹ̀mí ìdí kúrọ́ fún yín, kò sẹ́ni kankan, kò sí dọ́là fámìlì kan nínú àwọn gbogbo iṣẹ́ tí mo lò, gbogbo ẹni mo fi sọ. Dọ́là fámìlì ò sí bẹ́ẹ̀. So mo sọ fún yín wípé ẹni tọ́lọ̀ bá rán sí ọ gẹ́gẹ́ bí olóore rẹ, òní ọ̀ràn lọ́wọ́. Ẹni tọ́lọ̀ bá rán sí ọ gẹ́gẹ́ bí olóore rẹ, àánú fámìlì mi, àwọn tí wọ́n ka mílíọ̀nù bẹ nínú wọn tí wọ́n pọ̀ dáadáa. Àwọn tí wọ́n ka mílíọ̀nù wọ́n pọ̀ bẹ́ẹ̀ dáadáa. Àjẹ́ pé táìpé tó wó ni wo ní ìṣòro owó, ṣùgbọ́n dọ́là àwọn òsì nínú gbogbo tí mo fi ṣe kiri nínú gbogbo àwọn iṣẹ́ tí mo ní. Àwọn tí mo rí àtàwọn kankan tí mo mọ̀ ẹ̀jẹ̀ sọ wọ́n ṣùgbọ́n sàlàsí ní ilẹ̀ láàrin wa, àwọn ni wọ́n jẹ́ agbárùkù tì mí. Tó bẹ́ẹ̀ àwọn ni wọ́n rán sí mi. Amen. So gbàdúrà fún olórí rẹ, tó bá gbàdúrà fún olórí rẹ, Ọlọ́run yóò mú kó rẹ kó tètè rí rẹ nítorí pé ohun kan ló di olórí rẹ lọ́wọ́ tí ò fi kan lọ́ra.
Amen.
Tó lórí rẹ bá rìnà rí ọ, ó lè di èrò mẹ́kọ̀ọ́ lójijì. Ìwé tó ń kà tó yẹ pé kí ni bóyá tìpá ti kúkú ni bàbá àti màmá rẹ wọ́n fi ń rówó sùkúù san yẹn. Tí olùrànlọ́wọ́ rẹ tó bá rìnà rí ọ, tó bá bọ́ lọ́wọ́ òde, tó bá bọ́ lọ́wọ́ ogun, tó bọ́ lọ́wọ́ ìbòjú Sátánì, òun lè wá nìsín yóò sọ pé títí tó fi jáde yunifásitì òun ọgbà ṣáàṣì rẹ̀. Ó lè wá kó sọ pé olórí ẹni kan dáa, kó sọ pé nóò, ìwé kíkà rẹ̀ kì í sí Áfíríkà, ìlú Èkó ni. Yóò sì ṣe gbogbo òwe àti sùkúù tó ṣe tọ́lọ̀ kà nínú ègbò àti tọmọ so àti tọmọ jẹun tí tó fi kàwé tán, yóò ṣètò gbogbo ẹ̀, wọ́n kàn lọ sọ̀rọ̀ gún, ó sì lọ́ máa gbé bẹ́ẹ̀. Amen.
Amen.
Ṣùgbọ́n tó lóore ènìyàn bá kàyàn lára, èèyàn máa ń dààmú lọ́pọ̀lọpọ̀, èèyàn máa ń sọ́fà lọ́pọ̀lọpọ̀. So gbàdúrà bóyá gbogbo ẹ̀yin olóore mi, ìtọ́nà ti rán sí láti fi mímọ́ wá, gbogbo ẹ̀yà láti lẹ́yìn mi tọ́nà ti rán láti sí oníwà, mo tú yín sílẹ̀ lọ́wọ́ gbogbo ìbòjú yìí. Iná àti àrá mo fi sí gbogbo tí ń ṣe ìbòjú Sátánì àti òkùnkùn kò lórí yín. Ọ̀yá ẹbẹ̀ sí ní tèmi ló báyìí, kẹsì bẹ̀rẹ̀ sí kàn mí lára láti ṣe mí lórí àti láti ràn mí lọ́wọ́. Àdúrà mẹ́ta ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Ní orúkọ.
Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, èyí tí a ti yàn fún láti ọ̀dọ̀ ìlú láti fi gbé wá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé àti láti ṣó náà ti yàn ọ̀yà ibi gbogbo tẹ̀ wá báyìí, àyíkó tún iṣẹ́ lọ́wọ́ gbogbo èdè tó dé yìí, gbogbo ogun tó dá ayé àyíkó fa ogun yẹn báyìí, ilẹ̀ náà yóò gbé ogun yẹn mi. Ọ̀yà láti àkókò yìí lọ, àníṣe ní orúkọ Jésù Kristi, gbogbo ìbòjú tí Sátánì fi bò yín, gbogbo ìbòjú òkùnkùn tí Sátánì fi bò yín, iná tó dàpọ̀ mọ́ra kó ṣì dànù kúrò lórí ayé yín, iná tó dàpọ̀ mọ́ra kó ṣì dànù kúrò lórí ayé yín, àyíkó fi iná tó dàpọ̀ ṣì dànù kúrò lórí ayé yín. Ọ̀yà ẹ̀bẹ̀ sí níbẹ̀ rẹ̀ báyìí, ọ̀yà ẹ̀bẹ̀ sí níbẹ̀ ṣe ní oore, àyẹ̀bẹ̀ sí níbẹ̀ rẹ̀ mi, ẹ̀bẹ̀ sí níbẹ̀ ṣe ní oore, àyẹ̀bẹ̀ sí níbẹ̀ rẹ̀ mi, àyẹ̀bẹ̀ sí níbẹ̀ ṣe ní oore ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ẹ wá gbọ́ tó wí, ó ní fọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, òun ó sì máa ṣe rere. Amen.
Amen.
Ọ̀yá wá sọ báyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi ò ní ẹnìkan, èmi ò ní ohun kan gbójúlé gbẹ́kẹ̀lé bí kò ṣe ìwọ. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Gbogbo rẹ̀ àjọ ayé mi ṣe ní rere. Dìde nítorí ọ̀rọ̀ ayé mi, gbogbo rẹ̀ àjọ ayé mi, ọ̀yá ṣe ní rere fún mi. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayẹlẹ́dàá, ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ o. Èmi ò ní ẹnì kankan bí kò ṣe ìwọ. Ní orúkọ Jésù, yá sí ọ̀nà mi ní rere. Gbogbo rẹ̀ àjọ ayé mi dọwọ́ rẹ, ọ̀yá wá ṣe ní rere. Ọ̀yá fagbára rẹ hàn. Ọ̀yá ṣe ní ọ̀nà mi ní rere. Ọ̀yá ṣe ìrìn àjò ayé mi ní rere. Ọ̀yá gbé ògo rẹ ní bàbá nínú ìrìn àjò ayé mi. Olúwa ṣe gbogbo ìrìn àjò mi ní rere nípa agbára àti àdúrà tó lọ fẹ́ nínú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ẹ ká gbé ọkọ̀ tó kù yìí, láwọn aṣọ ìkú di Sátidé tí ń bọ̀. Náwó rẹ̀ sókè. Kì í ṣe nọ́mbà kíláàsì owó tó bá fẹ́ ni o. Ẹ gbọ́ tó lórí ẹ̀ ń kọ́ ni. Ó ní fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o, Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o, Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o, Bàbá, fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o, Bàbá,
Má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o,
Bàbá, fọwọ́ kàn mí o,
Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, fọwọ́ kàn mí o, Jésù, fọwọ́ kàn mí o, Bàbá, má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o,
Bàbá,
má jẹ́ wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o, Fọwọ́ kàn mí o, Bàbá. Fọwọ́ kàn mí o, Jésù. Fọwọ́ kàn mí o, Bàbá. Má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o, Bàbá. Má jẹ́ wà bákan náà mọ́. Fọwọ́ kàn mí o.
Bó ṣe gbà ní Ọlọ́run akọ́ wípé ọwọ́ ọ̀tún rẹ̀ ṣiṣẹ́ agbára, ọwọ́ ọ̀tún rẹ̀ ló fà mí jáde kúrò nínú ẹrọ̀fọ̀. Ọ̀yá ọwọ́ ọ̀tún ti ṣiṣẹ́ agbára yẹn, ọwọ́ ọ̀tún tún ṣe àmì, ọ̀yá fi dì mí mú, ọ̀yá fi fà mí lórí sókè, fi gbé mi ga láàrin ẹbí, láàrin ará, láàrin ọ̀rẹ́, láwùjọ Olúwa. Ọwọ́ ọ̀tún agbára fi mú mi tayọ. Àdúrà rẹ̀ dà.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, aṣáàtì fún àti fìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ ó ṣe ohun ńlá, ó ṣe ohun ìyanu. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ ìwọ́n ti fi tìmí mọ́ sí àjáde kó nínú ẹranko. Bàbá, obìnrin fọwọ́ ọ̀tún rẹ̀ èyí ṣe wá agbára ni, ọ̀yá fi tìmí mú, ọ̀yá fi fàmí lórí sókè láàrin ẹbí, láàrin ará, láàrin ọ̀rẹ́, láàrin ojúlùmọ̀, ẹ̀rọ ìjọ níbi gbogbo tí wọ́n bá wà. Olúwa, ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tìmí mú, ọ̀yá gbé mi lórí sókè, ọ̀yá fàmí lórí sókè, ọ̀yá gbé mi ga bàbá, Olúwa gbé mi lórí sókè, ayé mi gbọ́dọ̀ bákan náà mọ́, ọ̀yá mú mi kúrò nípò lẹ́lẹ̀, ọ̀yá mú mi lọ sí gíga, ọwọ́ ọ̀tún agbára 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 mú mi lọ sí gíga. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká kọrin kó tó pé a dúpẹ́, a wá sórí ọ̀fẹ́. A kọrin, tábà ti kọ́ tán, a kọ́ lẹ́ẹ̀mẹ́ta, tábà ti kọ́ lẹ́ẹ̀mẹ́ta, ẹnì kọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, a ṣe oore ọ̀fẹ́. Kí ni orin náà tó sọ pé a ti gbé mi sókè,
A ti gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè.
a ti Mo
ti ga ju ayé lọ, ògo ayé mi ó ti bú jáde.
A ti fà mí lọ́wọ́ sókè, mi ò lè jábọ́ mọ́. A ti gbé mi sókè,
A ti gbé mi dìde, a ti fà mí lọ́wọ́ sókè.
Mo ti ga ju ayé lọ, ògo ayé mi ó ti bú jáde. A ti fà mí lọ́wọ́ sókè, mi ò lè jábọ́ mọ́. A ti gbé mi sókè,
A ti gbé mi dìde, a ti fà mí lọ́wọ́ sókè. Mo ti ga ju ayé lọ, ògo ayé mi
ó ti gbé mi jáde. A ti fà mí lọ́wọ́ sókè, mi ò lè jábọ́ mọ́. Arábìnrin dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa ó ṣé fọ́ agbára rẹ tí mo fi fà mí sókè, fọ́ agbára tí mo fi gbé mi ga, fún títóbi ara nínú ayé mi. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tí ẹ kò wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò wúwo láti gbà mí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún títóbi agbára rẹ nínú ayé mi, sọ wípé ó ṣé. Ọlọ́run, mo yìn ọ́ o, nítorí pé wọ́n dára sí mi lọ́pọ̀lọpọ̀, nítorí pé wọ́n ṣohun ńlá nínú ayé mi, nítorí pé wọ́n lọ́ba tó ń gbé mi ró, nítorí pé wọ́n lọ́ba tó ń gbé mi ga. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ ẹ̀mí mímọ́. Àti ọgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa ó ṣé, èyí ògo ni fún kábíyèsí o, mo ṣèbà rẹ.
Ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣe bàrẹ̀, mo ṣe bàrẹ̀, mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣe bàrẹ̀, mo ṣe bàrẹ̀, nírọ̀lẹ́ ọkàn mi ni mo
Jehova ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí ní tó. Olúwa, Olúwa,
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó,
Olúwa, tó ní tó ìgbọ́ ayé, orúkọ
tó ayé, orúkọ rẹ̀ tí ní tó.
ẹ̀yin lolúwa, Olúwa, ẹ̀yin lolúwa, ẹ̀yin lolúwa, Olúwa, ẹ̀yin lolúwa, ẹ̀yin lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin, ẹ̀yin ni o, ẹ̀yin lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin, ẹ̀yin ni bàbá o, ẹ̀yin lolúwa, Olúwa, ẹ̀yin lolúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀yin lolúwa, Olúwa, ẹ̀yin lolúwa, ẹ̀yin lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin, ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ajá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn.
Àmín Jésù.
Àmọ́ rírò rẹ̀ fún ìjẹ́ agbára láàrin wa, gba ọpẹ́ àti ìyìn.
Àmín Jésù.
Fún gbogbo ìdè tó ti jáde ayé wa, gba ọpẹ́ àti ìyìn.
Àmín Jésù.
Fún ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ tí wọ́n ti gbé wọ̀ wá láti lè borí gbogbo tí jẹ́ ègún àti májẹ̀mú ìran àti ogun gbogbo tó lè máa jẹ́ ìkọ̀kọ̀ aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín Jésù.
Adágbó ògo padà sọ́dọ̀ rẹ̀ o, wípé tí ẹ kò wú láti gbọ́ tiwa, ọwọ́ rẹ̀ kò wú láti gbà wá, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín Jésù.
À ń lọ nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa àánú rẹ, ọ̀yà ṣọ̀nà wa ní rere.
Àmín Jésù.
Nígbà tí wàá tún di Sátidé tí ń bọ̀ láti lọ pàdé, jẹ́ ká fi àyọ̀ tó lọ pàdé lórúkọ Jésù.
Àmín Jésù.
Ó tó di Sátidé tí ń bọ̀, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀rí rẹ̀ àìgbọ́pọ̀ yóò sì jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristu Olúwa wa.
Àmín Jésù.
Àmín, àmín, àmín orúkọ Jésù. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó dá ayé wa ró, ó dá àdúrà wa ládé. Bá a ṣe ń lọ, à ń lọ tògbótògbó, à ń lọ láti lọ rí ògo lò, à ń lọ láti lọ gba ìyanu. Láti àkókò lọ, ègún, májẹ̀mú ìran, ó ti alálàgbà lórí ayé wa, àbẹ̀sí tẹ̀ wọ́n pa. Gbogbo àti wọn pẹ̀lú àwọn tí ọ̀tá lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo wọn tí ò dànù. Ọ̀yá ẹnì kọ̀ọ̀kan ní àti èmi àti ẹ̀yin láti àkókò yìí lọ, ẹni tó bá tún dìde ogun láti wọ́n yẹn lẹ́nu, ọ̀yá ikú òjijì, ọ̀yá kó jẹ́ ìpín rẹ̀ báyìí.
Àmín Jésù.
Ní gbogbo ọ̀nà, olùrànlọ́wọ́, olórí, aláàánú alátìlẹ́yìn láti Síónì, láti fi wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wí, ọ̀yá ọbẹ̀ sí kẹ́ni kọ̀ọ̀kan wa lára. Àwọn náà ìrírí wa lọ, àwọn olóògbé wa lọ, a lọ síbi gíga wa láyé, àkùnrin wa lẹ́nu, ẹnikẹ́ni kò sì lè rí wa já wa lẹ́nu. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, orí ọ̀fẹ́ náà gbé wa ró nígbà tí a gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje tó rí lẹ́ o. Hallelujah, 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 hallelujah,